Mo ní mo yá aláìmoore ní ayérayé, bí mi ò bá lè yìn ọ́, mẹ́bí mo yá aláìmoore ní nínú làásìgbò ayé. Ìwọ ló ń pa mí mọ́, ìwọ ló ń tọ́jú mi. Mo ní bí mi ò bá lè yìn ọ́, mo mọ̀ ya aláìmoore ní ayérayé. Ọlọ́run nínú àwọn ọ̀run, bàbá mi tó lọ kọrin kése, ẹkùn ọkọ Fáráò. Mo ní bí mi ò bá lè yìn ọ́, mo mọ̀ ya aláìmoore ni. Ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Bàbá mi gbàmúgbàmú, bàbá mi fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀, bàbá mi gbòrògòdò gbòrògòdò. Aráyé arọ́run, Ọlọ́run tó wà níbi tó ga. Bàbá mi, mo ní bí mi ò bá lè yìn ọ́, mo mọ̀ ya aláìmoore ni. Èmi ò ní ya aláìmoore. Mo mọ̀ pé mi wá, mọ́ ṣàìgbà lọ́wọ́ mi. Èmi ò ní ya aláìmoore, Ọlọ́run ìyanu. Bàbá mi nínú àwọn ọ̀run, tèmi ò bá kúkú lè yìn ọ́, wọ́n ń pé mo mọ̀ ya aláìmoore ni. Èmi sì rè é, èmi ò fẹ́ ya aláìmoore. Ẹ mọ̀ pé èmi náà ni ọmọ yín, èmi lẹ́yìn lójú yín, èmi náà lẹ nífẹ̀ẹ́ sí jù lọ ní gbogbo àgbáláyé. À, èyí tí ń jowú. Ẹ̀yin pé ẹ̀yin ni bàbá nífẹ̀ẹ́ sí jù. Gbogbo bí bó bá ti kọ sí yín, ẹ̀já jọ máa sọ́ nìṣó. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lóore ní ṣàlàáfíà lẹ́wà, ṣé dáadáa náà ni mo bá yín. A tún ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá àtìyín. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ ti mọ̀ pé another Àṣàkẹ́ is a what? Is a counterfeit. Bẹ́ẹ̀ ni o. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ ti mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn àlejò mi, àwọn gbajúgbajà, àwọn náà lájọ máa ń dé. Ṣé wọ́n rí àlejò tèmi tá jọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, ṣùgbọ́n nígbà bá tó àsìkò, ẹ ó máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí mo kó wá fún wa lóore ní, ó ní mo pé àkórí ẹ̀ ní ẹni ayé ń yẹ kó rọra ṣe. Gbogbo yín tẹ́ ẹ lè ní, ẹ sì rọra ṣe. Àwọn bàbá mi á pé ìgbà kan ò lọ bí òréré. Wọ́n ní bẹ́ẹ̀ nìkan bá lè ní, ẹlòmíì sì ń bọ̀ wá ní ọ̀la. Wọ́n ní ẹ̀yàn ẹyọ kan ṣo báyìí kò lólé ayé gbó. Kí ló wá dé tí gbogbo àwa tá a lè ní, tá a sì wá rọra mọ́ ṣe? Láàmọ̀ lífùrù kọ́kọ́, láàmọ̀ ṣe báyìí, àwa la wà ń bẹ̀. Bẹ́ẹ̀ rá wa ẹ̀rẹ́ èèyàn. Ìka kan ò sí wá tún wọ̀ yín dì mọ́. Ẹ fẹ́ lè pé kí ẹgbẹ́ ìyá yín kó lọ mọ́ fi orí ru omi wá fún yín. Ẹ fẹ́ lè pé kí ẹgbẹ́ bàbá yín kó mọ́ kúnlẹ̀, kó mọ́ dọ̀bálẹ̀ kí yín. Nítorí pé kí ni? Nítorí pé ayé ń yẹ yín lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin lẹ lè ní. Ẹ sì jẹ́ ń tì yín ní gbẹ́rẹ́ ìpàkọ́. Ò bá ronú sí ibi tó o ti ń bọ̀, gbogbo ohun tó o là kọjá, kó o máa fi rántí. Kó o wá rántí pé nígbà tó ń la kíní ń kọjá yẹn, àwọn kan ni wọ́n wà ń bẹ̀ ń gbà wọ́n, tí wọ́n ń fọhùn lókè. Ọlọ́run ti wá gbé wọ dé orí àga ọlá náà, ó sì wá tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Ẹ jẹ́ á mọ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Wọ́n ní ẹni tí ayé ń yẹ kó máa ṣọ́ra. Ayọ̀, òun ni àkèré fi dáńtàn. Ẹ mọ̀ jẹ́ ayọ̀ láyọ̀ jù. Ẹ jẹ́ á mọ̀ rántí ibi tí a ti ń bọ̀ láti àtẹ̀yìnwá. Ẹ wo orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ṣùgbọ́n gbogbo atótónu tí mo mú sẹ́nu lénìí, òun náà ni pé gbogbo ẹ̀yin tí ayé ń yẹ lọ́wọ́lọ́wọ́, Ẹ mọ̀ tẹ́ jẹ́ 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 ẹ̀ wọ́n pé alágẹmọ tí ń yọ́lẹ̀ tẹ̀ kéékèèké, ikú ń pa wọ́n. Abẹ́lẹ̀ ń ta sí ọ̀pọ̀lọ́ tí ń jọra ẹ̀ mọ́lẹ̀ jọ̀jọ̀jọ̀. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi lájọdé. Ẹ kú kalẹ̀ ẹ̀yin tèmi nílé, ẹ̀yin náà ṣàṣe kinní kan fún mi. Ẹ ra bá mi wá nǹkan fìdílé kẹ̀ fìdílé nǹkan. Ká tún jọ jẹ ìgbádùn ètò tèmi kó dùn kó lárinrin. Á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi ọmọ yín náà ni o, ẹ ṣáà tí mo bó ṣe ń lọ. Ọlọ́run ọba jò. Ẹdídí ìfẹ́ aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀, ẹ ti mọ̀ pé ṣẹ̀kẹ̀rẹ̀ lèmi. Èmi bá wọn re òde ìbànújẹ́. Gbogbo bí ayọ̀, bí ayọ̀, bí ẹ̀rín, bí eré báyìí ní tí mò ń ṣe èmi.
Bẹ́ẹ̀ni o.
Torí ẹ náà ni mo ṣe fẹ́ràn ẹ̀yin tèmi nínú ilé. Àlejò mi tí mo wá ń ṣàlàyé fún wa, mo ti rè fi ijó, mo ti fi gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Wọ́n ti wà ń kalẹ̀. Bá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ mà.
Ẹ rọra sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ o. Ṣé dáadáa la bẹ́yìn náà o?
Gbogbo ilé ńkọ́? Ah, dáadáa la wà, dáadáa ni. Àti ẹ̀ ti rí pé dáadáa lẹ dé.
Bẹ́ẹ̀ni o.
Nítorí bẹ́ẹ̀ ṣe ń rọra ń bá wa rí ẹ̀rín músẹ́, músẹ́, músẹ́. Mo tiẹ̀ fẹ́ bèèrè gbẹ́ ìdílé pé, ah, bá mi ẹ̀ tí ẹ gbúrò ọ̀rọ̀ Naija yìí o. Kò dé àdúgbò o.
Kò sí bó ṣe Kò sí bó ṣe fẹ́ ṣe náà, bó bá ṣe dé náà là á ṣe gbà á.
Sí ọ̀dọ̀ tí yín o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí ní tá a fẹ́ ṣe.
Tó tiẹ̀ wá dáa, tó dáa, tó dáa náà ni ó mọ̀ dé bá wa.
Àmín, àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè.
Àmín, àmín.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lẹ́ni pé yóò dùn, yóò lárinrin, yóò tún ní gbọ́ngbọ́n báyìí nínú. Ẹ jẹ́ fún àlejò mi ní àǹfààní kí wọ́n ṣe àfihàn ara tiwọn fún wa. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Ẹ káàárọ̀ o, gbogbo ilé.
Wọ́n ti ń gbọ́ bá.
Orúkọ mi ni Adéwálé ọmọ Onípẹ̀dé, tàbí ẹ lè pè mí sọ pé Pastor Adéwálé ọmọ Onípẹ̀dé.
Pastor Adéwálé ọmọ Onípẹ̀dé. Ajínrere Adéwálé Onípẹ̀dé.
Bẹ́ẹ̀ni. Onípẹ̀dé.
Àwọn náà ni àlejò wa lórí ètò lénìí. Bàbá wa, ẹ jẹ́ ń ṣe báyìí torí gbà ẹ dé, ẹ ní ẹ̀yin pastor, kìíní kan, pastor, minister, Comrade.
Ah, ẹ má gbà, gbogbo tẹ́ ń dárúkọ, pastor ni o.
Gbogbo ẹ̀ ló Gbogbo, ah, tẹ́ mo rò bí ẹ pé gbogbo ẹ̀ ló fit yín.
Pastor ni o. Bíṣọ̀bù gbọ́ ẹ kankan ń ò fẹ́.
Mi sọ bíṣọ̀bù, mo ní minister, Comrade, Senator.
Minister. Ẹ fi Comrade lẹ̀. Ẹ fi senator lẹ̀. Àwọn house ló wà níyẹn.
Pastor, ẹ já o, ẹ já rárá. Mo rò pé gbogbo ẹ̀ ló fit èmi o.
Irọ́.
Ṣé tán bá ní pẹ̀sẹ̀ wà ìkẹ́ wá ṣe senator, ṣé ẹ̀ ní lọ ṣe ni?
Ah, tọ́lọ́run bá ti ní ká lọ.
Ní òdí iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́.
Tọ́lọ́run bá ní á lọ, á lọ.
Ah, Ọlọ́run lè pé kí ọmọ wọn rè ṣe àwọn oríire.
Ah, tọ́lọ́run bá yé
Ẹ bá mi sọ àwọn iṣẹ́ tẹ máa ń ṣe fáwọn ará ilé.
Bí bẹ́ẹ̀ ṣe mọ̀ tí mo ṣe sọ lẹ́ẹ̀kan, pastor ni mí, ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo máa ń kọrin. Mo máa ń kọrin. Mo tún ní ìmọ̀, mo ní ìmọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ, that is computer.
Computer.
Ẹ̀hẹ́n. A máa ń ṣe online business lẹ́ẹ̀kọ̀kan díẹ̀díẹ̀ tó máa ń mú change díẹ̀díẹ̀ wọlé.
Tí àyè bá yọ.
Ẹ̀hẹ́n. Táyè bá yọ.
Ẹ ṣeun.
Yes.
Ẹ ní ajíhìnrere ní ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ẹ tún jẹ́ olórin.
Olórin.
Irúfẹ́ orin wo lẹ máa ń kọ bá mi?
Ah, gospel artist ni mí. Mo máa ń kọrin ẹ̀mí.
Orin ẹ̀mí.
Torí ibi tí, in fact, ibi tí calling mi gangan wà gan-an nìyẹn.
Gangan nìyẹn.
Ẹ o.
Kẹ́ tó rè yábàrá sí ibi tí ìránṣẹ́ Ọlọ́run.
sí Ṣe
Ọlọ́run kàn mú pa ti ẹni. Ó kàn mú pa ti ẹni pé níṣó.
Ẹ ló máa bọ̀ ní àyíjáde.
Níṣó wá lè ṣe iṣẹ́ fún mi jàre, sórí nìkan ló mọ̀ kọ́.
Ló mọ̀ kọ́ ni.
Ó dáa, Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín di ọ̀tun.
Àmín, àmín, àmín,
Láṣẹ Ọlọ́run. Ẹ sọ wá ní ẹ ní ìmọ̀ ẹ̀rọ ti kọ̀m̀pútà.
Bẹ́ẹ̀ni.
Bóyá kí n sọ pé ẹ wà into IT
Bẹ́ẹ̀ni sir.
Programming and stuff.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ tún máa ń fi ìyún náà ṣe iṣẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni, lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí àyè ẹ̀ bá yọ.
Díẹ̀ díẹ̀. Ó sì ń fi ṣéńjì díẹ̀ díẹ̀ náà sí àpò.
Ẹ fi ṣe ṣéńjì díẹ̀ díẹ̀ àpò.
Ó dáa. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi iṣẹ́ orin ẹ̀mí. Eléyìí tí ẹ sọ pé ẹ dìídì yàn láàyò Láti máa ṣe. Ẹ tẹ́ ẹ ti ń kọ orin ẹ̀mí, ó ti tó bí ọdún mélòó?
Ah, tí n bá ní kí n wò ó, àti 1990.
Ah, 1990.
1990 gangan gangan.
Bí mi bá ṣe mistake.
Ni mo ti bẹ̀rẹ̀ sí ń kọrin.
Yìí mọ̀ tí ń lọ bí 30 ọdún mọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Throway salute o. Bẹ́ẹ̀ bá ti rí àwọn ọ̀gá mi, ìwọ̀n throway salute.
Èmi náà dá padà fún yín.
Pé ẹ sì kú iwájú.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Yes,
Ẹ jẹ́ n béèrè báyìí pé báwo gangan lẹ ṣe bá yín nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ẹ ṣé mà.
Yes sir.
Mo lè sọ pé wọ́n bí mi sínú orin kíkọ. Reason ni pé bàbá mi ń kọrin, màmá mi ń kọrin, àǹtí mi ń kọrin, àwọn àbúrò mi ń kọrin, wọ́n dẹ̀ play instrument.
Orin dìran nù.
Ah, in fact, bíi pé inú olórin ẹ̀ gan-an náà bí mi sí.
Orin dìran.
So nígbà tó dẹ̀ tó àkókò fún mi láti máa kọ orin tèmi, mo wá bẹ̀rẹ̀ sí ń kọrin ní mo bẹ̀rẹ̀ orin yẹn gan kíkọ kíkọ láti ní 1990 tí mo sọ yẹn, torí bàbá mi gbà yẹn tí máa ń kọrin kan, máa sọ pé, "Ẹ lọ́lọ́lọ́, jòkó jàre, ìwọ tó mọ orin kọ," because ìtàn kọ́kọ́ mọ̀ mí sí nílé wa ni pé mo máa ń ṣàwàdà. In fact, pé mo ń ṣiṣẹ́ ní church rárá rárá, àwàdà ni mo fi bẹ̀rẹ̀.
Comedian.
Àwàdà mo fi bẹ̀rẹ̀ tí mo dẹ̀ join drama group. That was bí 80 something ṣàbí 84 or 85. So táwọn ọ̀rẹ́ mi gan ti máa ń kọrin lẹ́gbọ̀n pé máa ń lọ́jọ́ kó jáde, ìwọ́n tó yẹ pé drama la mọ̀ ẹ́ sí.
Drama la mọ̀ yín sí.
Ó kàn di ẹ̀ẹ̀kan náà, kàn déédéé rí pé, ah, arákùnrin yìí máa ń kọrin, gbogbo èèyàn máa ń jó.
Arákùnrin wọn ti bẹ̀rẹ̀ sí ní wọn
Ah, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń wò mí, wọ́n bẹ̀rẹ̀ sí ń wò mí. Bàbá mi tó máa sọ pé, "Ah ah, lọ́jọ́ kó jáde," àwọn gan náà wọ́n fi mí yàn kan pé, "Ah, ọmọ mi nu, ọmọ mi nu," because ẹni tó bí ni là á jọ.
Lájọ.
Bàbá mi náà mú jọ torí pé àwọn náà ń kọrin.
Ṣé ẹ jẹ́ ń lọ kí n rewind sẹ́yìn díẹ̀, kí n reverse. Ṣé àwọn bá mi nígbà táwọn kọrin, ṣé wọ́n mú iṣẹ́ orin yẹn ní ọ̀kúnkúndùn tí wọ́n ṣe, bóyá wọ́n gbé àwo síta àbí nǹkan?
Ẹ reverse. Ah, Ah, rárá, wọn ò mú ní, torí carpenter ni bàbá mi. But ìgbà tí iṣẹ́ ò bá ṣe, tí ò bá lọ déédéé, wọ́n ní band kan tí wọ́n join. In fact, àwọn ni wọ́n play instrument bíi conga, bíi ìyálù kankan, wọ́n play yẹn. Lẹ́yìn yẹn, wọ́n tún jẹ́ engineer fún group yẹn gangan gan. So àwọn náà máa set instrument tá máa ṣe, tó jẹ́ pé èmi gan bí mo ṣe dúró bẹ́ẹ̀ ṣe jó tí mo ṣe jókòó yìí, mo ń ṣe ní church tí mo wà, èmi náà ṣì ń set instrument.
Ẹ̀yin náà sì tún ṣe, ó dàbí ẹni bí ni làjọ tó Bí a kì í pé àwọn bá mi ni wọ́n kọ yín.
Gbogbo ẹ̀ mo kó tán. In fact, mo wọ́n pọ̀ sí mi lára ni.
Àbí wọ́n pọ̀ sí
So wọ́n gbórin jáde, ṣùgbọ́n wọ́n tẹ̀lé àwọn tó jọ ń kọrin, torí gbàgbọ́ yẹn náà, àwọn mo ti gbàgbọ́ orúkọ tó tẹ̀ pé òun gbà yẹn, tó jẹ́ pé àwọn náà ń rèé ní time yẹn ní Ìbàdàn àti ní ìlú wa, Ayédùn Èkìtì.
Ayédùn Èkìtì.
So àwọn ló ń rè ní time yẹn. In fact, group wọn ni first group tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lu drum set nílùú wa ń gbà yẹn. So bọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So wọn ò mi ò rò wọ́n sọ fún mi títí wọ́n fi jáde láyé pé àwọn release album jáde.
Èmi kàn ní kí n béèrè ni nígbà torí ìgbà tẹ̀dé ẹ ní àwọn bá mi, àwọn gangan ni wọ́n pọ̀.
Wọ́n pọ̀ orin sí ńlá.
Ni wọ́n pọ̀ orin sí ẹ̀yìn sí ẹ̀yìn lára.
Wọ́n pọ̀ fún sí ńlá báyìí.
Ẹ ń ṣàlàyé lọ fún wa bẹ́ẹ̀ ṣe bára yín nídìí iṣẹ́ orin. Ní ẹ jẹ́ n béèrè báyìí pé iṣẹ́ àkọ́kọ́ tẹ kọ́kọ́ máa ṣe tẹ̀yin gan máa fi wọ́n pé, "Ah, èmi náà ti di olórin now, we can sing now." Ṣé ẹ lè rántí àwọn nǹkan tó tí àwọn kìnìún yẹn bá dé?
Ah, n tó ẹ jẹ́ kí n sọ báyìí, torí nígbà tí mo wà ní school ni mo join choir. So that was 1990 then. So mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kọ́, mo bẹ̀rẹ̀ sí ń kọ́, but tó di 93, mo join church choir. Church choir tí mo dẹ̀ join yẹn, mo ń kọ́ as a backup, mo máa kọrin, ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ó wá ti ó tó sáà kan fún, mo fẹ́ lè sọ pé 2 years, 2 years plus, ọ̀gá mi ò sí nílé.
Tó jẹ́ choir director wa, Wọn ò sí nílé.
Choir director.
Wọ́n wọ́n pé, "Ah, ta ló adẹ̀ ní program church pé ta ló tún next tó lè tún ń kọrin?"
Tó lè tún kó yàn jọ.
Ẹ wọ́n ṣe sọ fún mi nìyẹn. Ẹ wo, àyà mi ń ṣe gàrà ni pé Olúwa ṣàánú mi.
Èmi kẹ̀.
Èmi kẹ̀, bó mo ṣe fẹ́ ṣe. Mo bá ní òtọ̀, praise the Lord o, hallelujah o, ẹ jẹ́ ká dìde dúró o. Ẹ jẹ́ mọ̀ pé àwọn èèyàn ò dìde nígbà tó mọ̀ pé mi backup ni mí.
Ta ni ilé ìjájá láyé
Ṣùgbọ́n I just summon the courage pé no problem, I'm going to sing. Láti gbà yẹn, kí n tó mọ tó ń ṣẹlẹ̀ báyìí, wọ́n tún wá tún prefer mi ju ọ̀gá mi yẹn gan lọ.
Ọ̀gá lọ. Nígbà tó bá ti jẹ́ pé nǹkan tí Ọlọ́run torí ẹ̀ tó torí ẹ̀ dáyàn sí nìyẹn. Béèyàn bá kọ́ báyìí, wọ́n pé, "Ah, ó mà ti kọrin."
Àti gbà yẹn, grace yẹn bẹ̀rẹ̀ sí ń flow, bẹ̀rẹ̀ sí ń flow, Bẹ̀rẹ̀ sí ń flow.
Ó bẹ̀rẹ̀ sí ní wá. Bàbá wa, a sì jọ wà lórí ètò. A máa mẹ́nu dé láti ìgbà tẹ́yìn ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin, àwọn nǹkan tí ẹ ti dojúkọ dojúkọ tó ti kà yín láyà. Ẹ sì máa, a máa tún gbọ́ ohùn yín gan tẹ́ ẹ ti fi ń kọrin láti bí 30 ọdún sẹ́yìn.
Ó dáa.
A máa tún gbọ́ náà.
Ó dáa.
Ṣùgbọ́n a fẹ́ lọ dé òkè lọ́hùn, a fẹ́ lọ fẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká lọ wò ńlé, ká fi fi ẹsẹ̀ rajó ńlé? Orin kan tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí.
Ah, tá bá play Yínká Ayéfẹ́lẹ́ náà.
Yínká Ayéfẹ́lẹ́.
Ó ṣe déédéé.
Ó dáa. Bàbá wa ní ká rè wo bọ́dà mi Yínká Ayéfẹ́lẹ́ ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá fi máa padà dé, a máa wá tẹ̀síwájú. Gbogbo ohun tí ẹ fẹ́ mọ̀ pátápátá nípa bàbá yìí tí wọ́n jókòó yìí, gbogbo ẹ̀ náà lẹ máa mọ̀. Ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá àti yín, èmi àti yín, àjọlẹ̀pọ̀. Èmi àti bàbá la jọ ń sọ̀rọ̀ lóòrọ̀ ní à ń jíròrò. Ẹ ti mọ̀ pé ìjíròrò òwúrọ̀ òun lè tó. A sì ń jíròrò nípa iṣẹ́ tí àwọn yàn láàyò. Ṣùgbọ́n kó tó di pé màá lọ pé ìbéèrè mi tí mo fẹ́ bi yín, bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé o.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ kú àlejò wa o.
Yes sir. Ẹ jẹ́ kí àwọn ará ilé kan tẹ̀ gbọ́ ohùn yín. Ẹ bá mi fi ohùn yín yẹn, ẹ bá mi ká fi yin Ọlọ́run lógo díẹ̀ ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ máa kọ kan lára àwọn orin tí Ọlọ́run ràn mí lọ́wọ́ láti compose.
Láti kọ kalẹ̀.
Mo rọ́wọ́ rẹ o láyé mi, Jésù mo gbé ọ̀gá. Mo rọ́wọ́ rẹ o láyé mi, Jésù mo Ògo ìyìn àtọlá ló yẹ Jèhófà.
gbé ọ̀gá. Jésù mo
Mo rọ́wọ́ rẹ o
láyé mi, Jésù mo gbé ọ̀gá.
Mo rọ́wọ́ rẹ láyé mi, Jésù mo gbé ọ̀gá.
Mo rọ́wọ́ rẹ o láyé mi, Jésù mo gbé ọ̀gá.
Ọwọ́ agbára tó fìdí mi mú, bàbá ó mà ṣe o.
Mo rọ́wọ́ rẹ o láyé mi, Jésù mo gbé ọ̀gá.
Mo rọ́wọ́ rẹ, mo rọ́wọ́ rẹ, mo rọ́wọ́ rẹ, mo rọ́wọ́ rẹ láyé mi, Jésù mo gbé ọ̀gá.
Mo ríṣẹ́ rẹ o ó ṣe mí lóore.
láyé mi, Jésù mo gbé ọ̀gá.
Ó ṣe mí láàánú, mo wá yìn ọ́ lógo. Mo rọ́wọ́ rẹ o
Láyé mi, Jésù mo
gbé ọ̀gá. Ah, bàbá, ṣé ẹ ti ṣe orin sí, ẹ ti ṣe sínú àwo?
A ti ń pe, a ti ń try láti gbé jáde náà àti
Tí ẹ bá tí ṣe sínú àwo, ẹ fi ṣọ́ àtọkùn ètò ìjíròrò òwúrọ̀ lórí orin òun.
Ó dáa, ó ti gbọ́.
Àbí ẹ ní fíṣọ̀?
Ah, kí ló dé? Ẹ máa wà ńbẹ̀.
Àjọ gbé kalẹ̀ ni.
No problem.
Lẹ́gbọ̀n
Àjọṣe àjọṣe collabo.
Ẹgbọ́n tí mo pé ṣe bí wọ́n lọ́lọ́run olùgbèjà mi, òfin mímú fọ̀tayọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ó ṣẹ́gun fún mi, ogun ò gbé mi lọ, mo gbé ọ̀gá.
Mo rọ́wọ́ rẹ o láyé mi, Jésù mo gbé ọ̀gá.
Ẹ wo, ẹ jáfe jùlẹ̀ fún ọjọ́ ìmí. Bàbá wa, ẹ kò ṣe takuntakun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Yes, Àmín ma. Àmín.
Ẹ jẹ́ n sọ pé láti bí 30 ọdún tẹ́ ti bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí, àwọn nǹkan wo lẹ ti dojúkọ tó sì dàbí pé, ah, ṣe iṣẹ́ orin ẹ̀mí yìí, kí ni dé tí nǹkan náà tiẹ̀ wá rí báyìí?
Ah, Ilẹ̀ rẹ o. Ilẹ̀ rẹ for 30 years. Ilẹ̀ rẹ. Mo rántí ìgbà kan tí mo fẹ́ kọrin, mo fẹ́ lọ kọrin bí kan. Mo dẹ̀ dé bẹ̀ báyìí, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí, mo dẹ̀ rí pé ọ̀nà fún mi ṣe ló kàn dédé dí.
Kábíyèsí.
Ká tó mọ tó ṣẹlẹ̀ báyìí, mo bẹ̀rẹ̀ sí ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu.
Ah, Olúwa, ẹ sì tí bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
Mi ńgbà yẹn náà mo tẹ̀ ti Ìbàdàn gan, mo tẹ̀ wá ńgbà yẹn.
Ẹ pẹ́ tí ìbẹ̀rẹ̀ sí ní kọrin.
Mi tí Bẹ́ẹ̀ ni.
Hey.
Wọ́n ní, "Olúwa, kí wá ń gbogbo eléyìí báyìí?"
Kábíyèsí Ọlọ́run.
So kò sí ṣe rí, kò sí olórin tó máa wá tàbí ẹni olórin kankan àbí ẹni iṣẹ́ kan tí ò ní challenges.
Bẹ́ẹ̀ ni.
Kò sí.
Afẹ́
Ṣé ti kwaya ní kí n sọ ni?
Iṣẹ́
Táwọn kan sọ pé, "À, ìgbà wo ló dé tó wá fẹ́ dọ̀gá lé wa lórí?" Tó jẹ́ pé mo ní kẹ́ni yẹn pé, "À, ẹ jọ̀ọ́ o, kò sí aṣọ tẹ́ máa wọ̀ o, kíní kan kíní kan o." Wọ́n dẹ̀ lọ fẹjọ́ mi sùn. Ká tó mọ tó ṣẹlẹ̀, mo ti gba attack. Tàbí gbà mí tí màá kàn dédé ṣubú lẹ́nu ilé tí mi nílé dìde for 3 weeks.
Kábíyèsí.
Tí mi lè jáde. Àìmọye attack lóríṣiríṣi. Àìmọye attack.
Attack.
Àìmọye. So èyí kò sí ní ìdojúkọ yẹn pọ̀, ó pọ̀, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, a dúpẹ́ torí pé Ọlọ́run sọ ó fún wa ní ìṣẹ́gun.
Ó fún wa ní ìṣẹ́gun. Lẹ́yìn bíi pé àdojúkọ ti attack tí àwọn apá ibòmíì kọ́, torí tí ẹ bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí, àwọn ètí ẹ̀rọ ti sọ Attack tí apá bíi ni wọ́n mọ̀ sọ.
Gbogbo yẹn.
Wọ́n kà owó iná ni ó, lẹ́yìn owó kò tún sí nǹkan míì mọ́ lọ́dọ̀ tí yín.
Ah, owó yìí náà ni náà ni. Mo ti rántí ibì kan tí mo ti lọ kọrin fún ọjọ́ 3.
Kábíyèsí.
Mọ́mì.
Yes sir.
Ọjọ́ 3 mo lọ kọrin. Èmi ni bọ́n ṣe ní kí n kọrin yẹn. One hour náà dẹ̀ ń fún mi gédégbé tí màá fi kọrin fún ọjọ́ mẹ́ta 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 mẹ́ta.
Kábíyèsí. Ọmọ ọlọ́mọ,
A dẹ̀ parí orin. Wọ́n bá sọ pé a mà sí sọ.
Ah, a mọ̀ sísọ kẹ̀.
Ah, wọ́n ní.
Ẹ fi ìyàwó lẹ́lé, ẹ fi àwọn ọmọ lẹ́lé.
Ìyàwó tẹ̀ gbúdọ̀ gbọ́ yẹn rárá rárá.
Odidi ọjọ́ 3.
Kí la fẹ́ ṣe báyìí? Ah, ó in fact, ṣe rí kókó ibẹ̀ gan lélẹ́yìí tá a dẹ́ dárúkọ yẹn, owó. Wọ́n ti rò pé ṣe bá ń ṣe fọlọ́run ni. Táwọn bá dẹ̀ ń ṣe kínní fọlọ́run, ṣáà ní jẹun ni.
Ó sú mi.
Á ṣáà jẹun.
Ó sú mi o. Ẹ jẹun, ọmọ ó jẹun, ọmọ lọ léèwé, ẹ sì níṣẹ́ méjì.
Owó iná ni o. Ọmọ ó jẹun, ọmọ lọ léèwé. Kò lè ṣiṣẹ́ míì.
Bíbélì náà ló sì sọ pé ẹ̀bùn yín ni ó fi oúnjẹ sórí tábìlì.
Bẹ́ẹ̀ ni, òun ló máa la ọ̀nà fún mi báyìí tí ó dẹ̀ tó gbé mi déwájú ọba láti kọrin. So nígbà tí yẹn bá dẹ̀ lọ, mo tẹ ìjọ kan mo tẹ travel kó Nàìjíríà yìí. In fact, yẹn gan ló tẹ wáyà mi lẹ́nu sí African country náà ni mo dẹ̀ débẹ̀. Ìgbà tí mo máa kúrò ńbẹ̀, ₦800 ló bá mi padà wá sí Nàìjíríà.
Kábíyèsí, God bless you náà ni.
Yeah, God bless you náà ni, torí pé èèyàn tí mo mọ̀ náà tí mo tẹ̀lé lọ náà ni. Wọ́n mọ̀ pé kí wàá ní gbogbo eléyìí.
Láti yànyàn Nàìjíríà lọ sí òkè òkun ní o, òkè òkun ní.
Tí mo kọ́ sí border. Ọkọ̀ kí ní Kọ́lọ́n kò fi ṣe èyí yàn ni o.
Ah. Kọ́lọ́n kò fi yìn wá.
Ah, so
Ẹ̀yin ará ilé, ẹ ti ń gbọ́ ẹ bó ṣe ń lọ. Èmi tiẹ̀ máa ń sọ pé gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, torí bí n bá kó olórin ẹ̀mí 10 sórí ìjókòó yìí, 9.5 yóò sọ n tẹ́ ń sọ yìí. A máa ń béèrè ìbéèrè pé kí ló ń fà á, nítorí àwọn ìránṣẹ́ Ọlọ́run tá à ń sọ yìí, ẹlòmíì gan kó tó pè yín yóò ti dánnu.
Bẹ́ẹ̀ ni.
Yóò dánnu dánnu dánnu. Dánnu.
Ẹlòmíín tá a ṣe pósítà, a fi picture olúwẹ̀ síbẹ̀.
Yóò dánnu. Ẹlòmíì gan yóò pe owó kàǹkà pé ẹ má worry o, a máa ṣé oye báyìí máa tó yín. Èmi ti rírú èyí ò rí tí a pẹ́ àyè ò tó wà.
Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ lọ ṣe God bless you.
Nígbà tí kọ́ ìtọ́ ní àìmọ̀ nìṣó lé o, àmọ̀ràn àmọ̀ràn ní sí yín o.
Àmọ̀ràn
Bí wọ́n bá sì mọ̀ràn ni yóò di bóyá ọ̀la. Ẹ bàbá, kí lè rò pé ó máa ń fà á tí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń pe àwọn èèyàn wá ṣe, bóyá wá darapọ̀ láti bá wọn jọ́sìn, tí wọ́n máa ń ṣerú nǹkan báyìí?
Ẹ̀ẹ́n tí mo rò pé ó máa ń fà ni pé wọ́n rò pé iṣẹ́ tá à ń ṣe yẹn kì í ṣiṣẹ́ tó ní agbára. Wọ́n rò pé iṣẹ́ yẹn kì í ṣe iṣẹ́ tó ní weight. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá pe ẹni tó ń wàásù, Wọ́n á fún ẹni yẹn lówó.
Ẹ máa gbọ́, "Yeah, the hour has come."
Wọ́n á ní gbogbo ìgbà tẹ́ ti ń ṣe praise and worship, tẹ́ ti kọ minister, tẹ́ ti kọrin, tẹ́ gbogbo ẹ̀, wọ́n á ní àsìkò tá a ti ń retí rèé.
Àsìkò tá a ti ń retí ti dé.
Meanwhile, àsìkò tá tí Ọlọ́run fẹ́ kí tóun gangan fẹ́ sọ̀kalẹ̀ ní àsìkò orin.
Àsìkò orin ni.
Torí ó nígbà tó ń bá tá a bá ti ń kọrin, òun máa sọ̀kalẹ̀ sáàrin wa. Torí àìmọye, in fact, bẹ́ẹ̀ ṣe rí mi, mo ti enjoy agbára Ọlọ́run nínú orin tó tí Ọlọ́run ti lò nínú ayé mi, nínú ayé àwọn ènìyàn. So wọn kì í, wọ́n máa ń wò pé alágbe làwọn ilé ìjàre, ẹ sáà fún wọn ní kan tẹ lọ́wọ́.
Ká fún wọn Ṣéńjì kí wọ́n wá bí wọ́ṣí.
Tó bá dẹ̀ Tó bá wù kó wá ṣẹ́ṣe, tó bá dẹ̀ wù kó jókòó sí ìdí oúnjẹ.
Ẹ jẹ́ Ìbéèrè yín, ọ̀rọ̀ tí mò ń sọ yìí máa mú mi béèrè lè lọ́wọ́ yín, bàbá wa. Tí ẹ bá wá rí ẹnìkan, bóyá olórin ẹ̀mí tó ti ga sókè díẹ̀, tí ó wá sọ pé à, tẹ́ ẹ bá ti lè fi 300,000 s'account wa, àìní wá, ṣẹ̀ṣẹ̀ ni?
Kì í ṣẹ̀ṣẹ̀, torí pé àwọn náà ti wọ́n ti rí oríṣiríṣi kó tó di pé àwọn náà ṣe irú nǹkan báyẹn.
Wọ́n ti rí ìrírí.
Wọ́n ti rí ìrírí. Téèyàn ò bá, torí kò sẹ́ni tó fẹ́ ṣe bẹ́ẹ̀, because Ọlọ́run gan, Jésù gan sọ wípé, ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé ẹ máa lọ, àwọn tí ẹ bá minister sí, wọ́n á minister sí yín padà. Tẹ bá rántí gbà kan, ó sọ fún bí kan, ó sọ pé, "Go without anything." Ó tún débi kan, tún ní ẹ mú kankan dání. Now nísìn, tí a bá ti minister sí yàn, that we tá a bá báyàn ṣe program tí a dẹ̀ ṣe, tí gbogbo ẹ̀ tí ìyanu dẹ̀ ṣẹlẹ̀, ó yẹ kẹ́ lè sọ pé, "Ah, Ọlọ́run lo arákùnrin yìí o, Ọlọ́run lo arábìnrin yìí o. Ah, ok o, ẹ gba iye báyìí o."
Gbàtà ṣọ́rẹ́ o.
God bless you.
Kò fi keep body and soul o.
Ṣùgbọ́n ọwọ́ là mọ́ ń rí. Wọ́n kàn sọ pé, "God bless you, you are going to places."
Ẹ kúnlẹ̀, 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 kúnlẹ̀.
Ó yá, dùkúlẹ̀ kí n gbàdúrà fún ọ.
Jẹ́ n súre fún ẹ.
Orúkọ Jésù, Ọlọ́run ìpè mi kó súre fún ọ, ọ̀nà rẹ kó bẹ̀rẹ̀ sí ńlá.
Ah! Ní ẹ̀mí wọ̀fọ̀.
Ṣé bọ́nà bá máa là náà, inú àpò náà kọ́ ni nǹkan tí máa jáde?
Bẹ́ẹ̀ni. Inú àpò lọ́nà ó ti là.
Bó ṣe rí nìyẹn.
Inú àpò lọ́nà ó ti là. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ wà nílé tẹ̀ ń wò wá, ẹ dákun, ẹ jẹ́ ká wá ṣe àwọn àtúnṣe. Bẹ́ẹ̀ bá kúkú fẹ́ ṣe ìsọjí ní ṣọ́ọ̀ṣì yín, tó bá kúkú jẹ́ ẹyọ èèyàn kan pọ́ńdóró lágbára yín ó lè ká. Ẹ sì jẹ́ kágbára yín ó ká. Àwọn náà kúkú sọ pé kẹ́ ẹ fáwọn ní gbogbo Nàìjíríà, wọn pé kẹ́ ẹ fáwọn ní gbogbo kínní, ṣùgbọ́n ẹ̀tọ́, ẹ jẹ́ ká máa ṣe, nítorí téèyàn bá ń ṣiṣẹ́ ìrànṣẹ́ látàárọ̀ tó wá ń lọ létí wọ́n gan fúnra ara rẹ̀, ẹ̀mí ti sọ̀kalẹ̀ o.
Ẹ̀mí ti sọ̀kalẹ̀.
Arọ ti ríran, arọ ti dìde o, afọ́jú ti ríran o, tí wọ́n fúnra ara rẹ̀ wá wà disappointed.
Àbí?
Kò dáa tó.
Kódà.
Kò dáa tó ní tí ò dáa ni.
Kò dáa.
Bàbá wa, a sì jọ wà ní orí ètò, a sì jọ wà lórí ètò lénìí, a sì ń sọ̀rọ̀, ó dàbí eré, ó dàbí àwàdà, ṣùgbọ́n àwọn òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan wọ́n ń jáde níbẹ̀, wọ́n ń jáde níbẹ̀. A tún fẹ́ lọ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. A fẹ́ lọ fi ẹsẹ̀ rajó torí ẹ ti ń ṣe atótónu látàárọ̀. Mo fẹ́ kí ẹ sinmi ìṣẹ́jú 2. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Ah, ẹ fún mi ní Bọ́lá rẹ, àwọn ìyá mi nù.
Àwọn ọmọ mi, Bọ́lá rẹ.
Àwọn ọmọ mi nù.
Ẹ o, àwọn bàbá, ẹ ti rí i pé wọ́n ní àwọn àfojúsùn tó ṣe ròǹdẹ̀ròǹdẹ̀. Àwọn wọ́n ní ká lọ wo màmá Bọ́lá rẹ̀ ká fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ̀yin ará ilé, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti bàbá wa, ìránṣẹ́ Ọlọ́run alààyè, Adéwálé
Adéwálé ọmọ Onípẹ̀dé.
Lájọ wà lórí ètò lóòrè ní. Wọ́n jẹ́ gbajúgbajà akọrin ẹ̀mí, ọ̀kan gbòógì lára àwọn olórin ẹ̀mí ilẹ̀ yìí tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́, tí ó sì tún máa gbà fún síwájú àti síwájú sí i náà ni wọ́n jẹ́. Bàbá wa, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ṣé mà.
Mo ṣe yín lálejò tí ẹ ní gbé nǹkan sí ọ̀fun kẹ́ fi lora.
Ẹ jẹ́ ká rárá kí ká gbé wá sí odò kò báyìí.
Ó gbé Ó ṣe pàtàkì. Ẹ jẹ́ a sáré sọ̀rọ̀ ní Ẹ ní ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn.
Bẹ́ẹ̀.
Nígbà tí ẹ jẹ́ akọrin ẹ̀mí tó sì jẹ́ pé iṣẹ́ tẹ yàn láàyò lélẹ̀, kí lẹ tún ṣe bára yín nídìí iṣẹ́ àìṣe olùṣọ́ àgùntàn? Ìṣẹ́jú kan. Nítorí ìbéèrè tí mo fẹ́ béèrè ó pọ̀.
Láti ilẹ̀ lọ́lọ́run ti yàn mí láti lò fún iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, láti lò fún iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ ń lé àwọn iṣẹ́ ara kiri ńgbà yẹn pé mo fẹ́ di engineer, mo fẹ́ di gbá, mo fẹ́ ṣàwò kankan. But àwọn èèyàn tó wà ní church ńgbà yẹn, wọ́n máa ń wò pé ṣàkún ọmọ tí mò ń wò yìí, iṣẹ́ ìránṣẹ́ ló máa ṣe.
Ló máa ṣe.
Torí pé ìgbà tó bá rí pé tí n bá ń ṣe iṣẹ́ ìránṣẹ́ lọ, iṣẹ́ ìránṣẹ́ orin lọ, iṣẹ́ àmì ń ṣẹlẹ̀, ìyanu ń ṣẹlẹ̀.
Á bọ́ sí.
Àwọn pastor tó wà ní church ńgbà yẹn, in fact, ó dàbí ẹni pé grease ni láti grease ẹ̀mí wọn.
Láti wọnú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n lọ.
So ó máa ń rọrùn fún wọn láti wọnú iṣẹ́ ìránṣẹ́. Wọ́n á kàn máa sọ pé there is somebody here, so someone gbà ẹni yìí, ẹ̀mí Ọlọ́run wà nínú ayé ẹ̀ kàńtẹ́ kan tó mọ tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ èmi náà bẹ̀rẹ̀ sí ń gbọ́ ìpè yẹn, ṣùgbọ́n mo máa ń ignore ẹ̀ torí mo máa ń wò pé mi ò kàn mọ́ kí gbogbo iṣẹ́ ìránṣẹ́ yẹn kàn filẹ̀ fáwọn pásítọ̀ wa. Ṣùgbọ́n ó kàn di ijọ́ kan, mo kàn déédéé rí i pé ah, kíní yìí ó dàbí pé ó máa ń dòótọ́ bọ̀ díẹ̀díẹ̀, torí pásítọ̀ mi kan, pásítọ̀ Fádùmílà, wọ́n sọ fún mi, Pásítọ̀ Yẹmí, wọ́n sọ fún mi.
Káwọn máa
Àwọn gangan ni àwọn instrumental gan tọ́lọ́run lò fún mi láti sọ nǹkan méjèèjì yẹn fún mi. Ṣùgbọ́n àtàwọn dẹ̀ mo dẹ̀ ń sọ pé rárá rárá, kò dẹ̀ sí problem, mo dẹ̀ ń sá. Ṣùgbọ́n gbà tí mo dé ọ̀dọ̀ Pásítọ̀ Dámilọ́lá Gabriel Ilésanmí ní church tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, bí ọwọ́ mi ṣe bọ́ nìyẹn.
Ẹ̀mí mo ṣe bẹ̀rẹ̀ sí gbédìí ẹ wá fún un.
Mo ṣe dé bẹ́ẹ̀ báyìí tán ní à ok o, ẹ ṣà ìjọba ń gbàdúrà, mo fẹ́ lọ school, mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ ṣe kinní kan. Wọ́n kàn wò mí báyìí, wọ́n ní rice náà ń jẹ lọ́jọ́ ń jẹ wọ́n, rice náà ń jẹ ńjọ́ yẹn. Bí wọ́n ṣe ń jẹun náà ṣe fún mi ní message o.
Ní Message.
Wọ́n ní wọ́n wá bẹ̀rẹ̀ sí ń sọ tó gbogbo ṣọ́ọ̀ṣì tí mo ti lọ pé wo Ọlọ́run fẹ́ lé òun sá máa sá. Ó dìgbà tó Ọlọ́run bá gba apá lọ́wọ́ ẹ̀, tó bá gba ẹsẹ̀ ẹ̀, pé ṣé ìgbà yìí ló fẹ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ Olúwa?
Ló fẹ́ ṣẹ̀ máa dúró.
Bọ́wọ́ mi ṣe bọ́ nìyẹn.
Kò sì yí Bàbá God ló kọ padà.
Ah. Mo ṣe, in fact, ẹkún ni mò ń sun. Àwọn kan rẹ́rìn ni pé ẹ ó jẹ́ máa dúpẹ́ pé Ọlọ́run fẹ́ lù ẹ́.
Kò tí ì bọ́ ju báyìí lọ.
Mo ṣe Mo ṣe bọ́, ọwọ́ mi ṣe bọ́ nìyẹn. Àtìgbà yẹn mo ti surrender ara mi pé tọ̀, Olúwa, ibi tó bá fẹ́ lò mí sí, máa lò mí lọ.
Lọ máa lò mí. Ìyẹn ti tó bí ọdún mélòó sẹ́yìn báyìí?
Ah, that is 1999.
Mo pé ẹ pé bóyá bí ọdún 6 ẹ̀yìn.
Ah, 6 ẹ̀yìn kí.
Ìyẹn náà ti tó bí 20 ọdún báyìí lénìí.
99. Bẹ́ẹ̀ni.
Ẹ Olúwa máa sọ agbára yín dọ̀tun.
Àmín mà.
Àní ká yà bàrá díẹ̀ lọ sí ibi àdúgbò bẹ́ẹ̀ ni. Bóyá a sọ pé lọ́jọ́ míì tẹ́ ẹ bá padà wá, ẹ wá bá wa ṣe iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ gidi lẹ́sẹ̀ fún wa ní ọjọ́ tẹ́ ẹ bá padà dé.
Ọ̀dà, mo ti gbọ́.
Nídìí iṣẹ́ orin ẹ̀mí, kí ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí?
Program kan wà tí Olúwa sọ pé kí n bẹ̀rẹ̀ láti, mo ti bẹ̀rẹ̀ láti last year. So program yẹn ni mo tún fẹ́ ṣe ní ọdún yìí. Though náà Ọlọ́run ti ń sọ kí program yẹn kí n ti bẹ̀rẹ̀, kí n mọ̀ ṣe. Torí ó wà lọ́kàn mi náà láti mọ̀ ṣe because ó jẹ́ àwọn nǹkan tí mo nífẹ̀ẹ́ sí láti mọ̀ ṣe, láti máa organize programs, concerts, praise night, nǹkan kan like that, so that káwọn èèyàn fi kí Ọlọ́run kí, torí nípasẹ̀ orin Ọlọ́run máa ń rìn dáadáa.
Láti máa ṣe.
So program kan wà tí mo fẹ́ ṣe láìpẹ́ tó jẹ́ pé àwọn new song mi ni mo fẹ́ mọ release jáde, and láìpẹ́ mo fẹ́ lọ sí studio fún orin tèmi gan.
Àwọn orin tí ẹ ti kọ kalẹ̀ fúnra ra yín, mo ṣe ń padà bọ̀ lórí program yẹn torí ẹ máa sọ àwọn àkórí ẹ̀ fún wa àti gbogbo ẹ̀. Àwọn orin tí ẹ ti kọ kalẹ̀ fúnra yín ti tó bí mélòó?
Ah, mi ò lè kà wọ́n.
Uncountable.
Mi ò lè kà wọ́n torí látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ní ìlú Ìlọrin, tí mo ti bẹ̀rẹ̀ títí wọ àkókò tí mo wà yìí, títí kan ìjẹta, mo sì tún compose orin. So mi ò lè, mi wà tó pé ọlọ́kan ìjọ́ kan Ọlọ́run sọ fún mi pé mo fẹ́ compose orin. Mo wá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, Olúwa, gbé mi inspiration kí mo fẹ́ kọrin.
Fún mi lórin.
Mo kàn gbọ́ voice yẹn ni pé, ọlọ́gbẹ́ni, àwọn èyí tí mo fún ẹ ńkọ́, kí ló ṣe sí?
Kí ló fi ń ṣe?
Torí ìwé ti kún.
Mo ti kọrin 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 kọrin. Ìmíì lórí sheet of paper ni màá kàn rárá kọ sí, ìmíì notebook ni màá kàn kọ sí. Àìmọye, torí kò sí any program tá a bá ṣe ní church ńgbà yẹn, mo máa ń compose orin ni.
Máa compose.
So ó ti mi ò lè kà wọ́n.
Ẹ lè kà wọ́n.
Mi ò lè kà wọ́n.
Bí mélòó lẹ ti wá gbé jáde síta nínú àwọn Kò tíì sí kankan.
Kò tí ì sí kankan tí mo sì gbé jáde, but mo ń plan àti gbé jáde lọ́dún yìí.
Ṣiṣẹ́ lé lórí. Ẹ bá ó dáa kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí, kí ẹ jẹ́ kí àwọn ọmọ àgbáláyé náà kí wọ́n jẹ àwọn ìgbádùn àwọn orin tó dáa tó dáa tí Ọlọ́run gbé fún yín. Ká máa retí ẹ̀ títí di láìpẹ́, àbí?
Bẹ́ẹ̀ ni, láìpẹ́.
Ẹ jẹ́ n béèrè báyìí, program tẹ́ ní ẹ máa ń ṣe, ṣé ẹ ti wá gbé, ẹ ti ṣetán láti ṣètọ́dún yìí? Ìgbà wo ni àti ìgbà wo ni?
Ẹ ó yẹ ká ti ṣe ní ó yẹ ká ṣe ní oṣù tó kọjá yìí, ṣùgbọ́n torí àwọn programs kan tó wà ní church, torí ẹ̀ ní, torí inú church mo ti ń ṣe, torí ẹ̀ ni mo ṣe tún shift ẹ̀. But lágbára Ọlọ́run, nínú oṣù tí a wà nínú rẹ̀ yìí, last Sunday of this month, a máa stage program yẹn.
Ẹ yanjú ẹ̀.
Evening program ni, praise evening la máa ń pè. A máa fi yin Ọlọ́run.
Máa fi yan Ọlọ́run.
Dẹ̀ máa invite àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ olórin náà wá, kán wá fi orin wọn náà gbé Ọlọ́run ga, àtòrí nínú rẹ̀ Ọlọ́run, nínú orin yìí ni Ọlọ́run ń gbé.
Àwọn ọ̀rẹ́ yín.
Tí a bá dẹ̀ ti yin Ọlọ́run, kò sí kí Ọlọ́run fúnra rẹ̀ mọ́ kó mọ́ sọ̀kalẹ̀. Tí Ọlọ́run bá dẹ̀ ti sọ̀kalẹ̀, kò sí agbára tàbí ipá kan tó tún lè dúró, torí ibi tí Ọlọ́run fúnra rẹ̀ bá ti jókòó sí, tó bá ti sọ̀kalẹ̀, kò sí agbára yẹn mọ́.
Kò ságbára yẹn mọ́.
Kò sí any program or any challenges tẹ́nìkan bá tún ní ní time yẹn, nígbà tó Ọlọ́run fúnra rẹ̀ bá ti sọ̀kalẹ̀, tọ́lọ́run fúnra ò ní yanjú.
Ó túmọ̀ sí pé tọdún yìí tá à ń retí báyìí, last Sunday of this month, níbo ló ti máa wáyé?
Bẹ́ẹ̀ni. Ní Holy Ghost Global Revival Center ní Tájù Bello, Òkè Àró Road.
Gbogbo àwọn tó bá tẹ̀ ti fẹ́ wá, tẹ̀ bá ti ń lọ, ẹ máa ní àǹfààní láti fún wọn ní Facebook yín.
Okay.
Wọ́n á máa sọ, wọ́n á máa béèrè lọ́wọ́ yín bí wọ́n ṣe máa dé Holy Ghost Global Revival Center tí ọdún yìí tó ti máa ṣẹlẹ̀, torí èmi fẹ́ kí gbogbo èèyàn náà kí wọ́n ní ìpinnu agbára Ọlọ́run tó máa rọ̀ ṣọ̀mṣọ̀m bí òjò.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ó wà ń bẹ́ẹ̀.
Ah, ó di dandan.
Àjọṣe ni.
Ó di dandan. Ó di dandan.
Bàbá wa, àwọn wo lẹ nídìí iṣẹ́ orin yìí, ẹ̀mí yìí, àwọn wo lẹ ń fojú sùn tẹ nífẹ̀ẹ́ sí láti máa wò, bóyá kí n sọ pé mentor ni o, bóyá kí n sọ pé tẹ tún ti bá ṣiṣẹ́ ni o, láti ẹ̀yìn wá?
Yes. Ẹni àkọ́kọ́ ó ní ìyá mi nínú Olúwa, Ìyá Bọ́lá Àrẹ. Kò sí nínú orin wọn gbà yẹn tí mi kì í, tó bá ti jáde báyìí, bí ò sí ẹ̀sọ́wó lọ́wọ́ mi, màá gather owó yẹn jọ tí mo fi máa gé Now, so mo nífẹ̀ẹ́ sí orin wọn gan-an.
Ẹ lè grab your copy.
Tá a máa ń kọrin, á dàbẹ̀ ni pé àwọn àti Jésù tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n, pẹ̀lú bọ́n ṣe máa ń kí Ọlọ́run yẹn.
Wọ́n jọ jókòó.
Ah, kíní kan, ah, wọ́n mọ̀ pé àlọ́ o, àlọ́ o, àlọ́ o, mo ní bàbá kan, a ní mo ní bàbá kan, Jésù ni bàbá mi. Ah, tó bá bẹ̀rẹ̀ sí ń kọ́ mọ́ wa, wọ́n mọ̀ pé ah, ah, màmá yìí, ṣé àwọn àti Jésù wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ àti àbí ẹ̀gbọ́n tàbúrò ni?
Ọ̀rẹ́ ni.
Màmá mi gan ni. Then Panapọ́sí Paul tún ní bàbá mi nínú Olúwa tí mo tún nífẹ̀ẹ́ sí láti máa gbọ́ Láti máa gbọ́.
Ẹ nífẹ̀ẹ́ sí láti máa gbọ́.
Then àwọn yòókù bíi Faith Praise àtàwọn others like that.
Èyí tèmi tiẹ̀ fẹ́ béèrè pé nítorí àwa tá a ti mọ̀ yín dáadáa, ẹ fẹ́ràn láti máa ṣe ní fitting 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 fitting. Gbé èèyàn bá rí yín bẹ́ẹ̀ bá gbé microphone bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ fitting fitting fitting, ẹ̀yin ò ní mọ̀ pé ẹ̀yin náà lẹ sì tún jókòó mọ́ ẹ. Kí ni inspiration tí yẹn bá dé?
Ẹ n tó n ti ibi tí yẹn ti wà nígbà tí mo wà ní secondary school, wọ́n fẹ́ fi mí jẹ ọ̀gá akọrin ní secondary school. Mo dẹ̀ máa ń gbọ́ Bọ́lá Àrẹ, Òjó Adé, ẹ ní Adédòkun ni mo máa ń gbọ́ ńgbà yẹn. Ah, Ṣọlá Rótìmí, Ayẹwà, bàbá Ayẹwà ni mo máa ń gbọ́. Wọ́n dẹ̀ fẹ́ fi mí jẹ choir director ní school. Ní school dẹ̀rẹ̀, nóòtì là ń kọ́. Wọ́n ò pé tọ̀, ẹ gbà mí.
Ṣé Bọ́lá rẹ̀ láwa máa kọ?
Ṣé mi bó ni mo ṣe fẹ́ kọ eléyìí?
Do re mi fa sọ.
Ah, ẹ dákun, mi ò mọ eléyìí o. So mo wá ráwọn ọ̀rẹ́ mi kan tí tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí láti máa gbọ́ orin ìbò dáadáa. Wọ́n sọ fún mi pé kò sí problem, pé àwọn máa fún mi ní cassette.
Bó ṣe bẹ̀rẹ̀ sí ń fún mi cassette nìyẹn. Ìyẹn ni mo wá bẹ̀rẹ̀ sí ń gbọ́. In fact, tí ò bá tẹ̀ sí, tí bá gba cassette gan, tí ò bá sí cassette lọ́wọ́ mi, àwọn cassette tí bóyá wọ́n ti tó ti gé, màá mú iron mọ́mì, Màá ra jẹ́ kó smooth dáadáa, màá kọ́ tiẹ̀, màá lẹ̀ pọ̀, màá wá dub sí.
Ẹ fi lẹ̀ pọ̀.
Mo ṣe bẹ̀rẹ̀ sí ń gbọ́ nìyẹn. Don Moen, Ron Kenoly, Fred Hammond, Hezekiah Walker, mo ṣe bẹ̀rẹ̀ sí ń gbọ́ wọn nìyẹn. So àwọn yẹn gan-an ló wá dàbẹ̀ ni pé mo wà ní kíláàsì music.
Music.
Torí gbogbo note pátá, gbogbo tí yàn tó yẹn express ní music pátápátá làwọn ń gbé jáde. Wọ́n á dàbẹ̀ ni pé yẹn wà ní class. So ìyẹn bí mo ṣe, wọ́n á bẹ̀rẹ̀ sí mix ẹ̀ papọ̀, àti Nàìjíríà o, àti ní ti òkè òkun o, wọ́n á mix ẹ̀ papọ̀.
Ẹ wá ń kó wọn
Tí n bá lọ ibi tí mo bá mọ̀ pé tọ̀ tẹ́lẹ̀ èbó ni, màá flow ńbẹ̀.
Bí tèlé yìí o, tó lé èbó ni.
Tó bá jẹ́ pé ibi tí mo bá mọ̀ pé tí Yorùbá ni, màá flow ńbẹ̀.
Tiwa ni o. Ẹ tún flow ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àsìkò mi sì ti sáré. Mo fẹ́ bèèrè ìbéèrè lè àbọ̀ṣẹ́jú lẹ́ẹ̀ fi dáhùn. Ṣé ẹ̀yin tún wá lè lọ bóyá ilé ìwé orin láti túmọ̀ sí? Nítorí a mọ̀ yín pé ẹ máa ń ṣe adarí orin, kó àwọn choir jọ káàkiri náà.
Mo sì fẹ́ lọ sí.
Ẹ sì fẹ́ lọ
Mo sì fẹ́ dóòrùn. Mo ti lọ àwọn kan ní online, then mo tún ti enroll fáwọn kan, but mo sì fẹ́ lọ sí tí n bá sì ní opportunity mo sì Because torí pé ẹ̀kọ́ ò pin síbì kan, èèyàn máa máa torí Music is always appreciating every day.
láti lọ sí. Kò tiẹ̀ gbọ́dọ̀ mọ̀ sí. Every day. Lójoojúmọ́ ni tuntun tuntun ń dé.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa yẹn, ẹ̀ tún padà wá, ẹ ṣèlérí ṣé ẹ padà wá sí?
Ah, kò sí problem.
Nítorí ẹ rí nísìnyí pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ ó pọ̀.
Ó pọ̀.
Ṣùgbọ́n àwọn àsìkò wa wọ́n ṣe kí ni wọ́n mú eré báyìí.
Ó pọ̀, ó pọ̀. Ó pọ̀.
Bẹ́ẹ̀ ni èmi gan Lọ́lá ẹ̀ ń sá tẹ̀lé.
Ó pọ̀.
Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ bá mi sọ, ẹ máa ronú orin kan lára orin yín ni o tó ń yàjó yàjó tẹ́ fi dágbére fún wa lórí ètò.
Ó pọ̀.
Ṣùgbọ́n ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti pàdé yín lórí Facebook, lórí Instagram, lórí YouTube, tí wọ́n ti lè bá yín sọ̀rọ̀ kan tàbí méjì, ká máa fi yẹn dágbére lórí ètò lẹ́nu.
Adéwálé at
Facebook.
At ti Facebook nìyẹn.
Adéwálé.
Adéwálé Onípẹ̀dé.
Adéwálé Onípẹ̀dé.
Ní ti Facebook nìyẹn.
lórí Facebook.
Instagram, mi kì í sábà mo ní o, but mi kì í sábà lọ bẹ̀, mi ò tiẹ̀ mi bẹ́ẹ̀ mọ̀ lórí.
Ẹ lọ bẹ̀. Ẹ pè fáwọn àyè kan lè bá máa follow yín, kẹ́yìn gan wá lè máa lọ ọbẹ̀ láti sìn lọ.
Mi ò mọ̀ lórí ná, mi ò mọ̀ lórí ná.
Ẹ mọ̀ sórí ẹ, àwọn tó bá fẹ́ bá wọn lórí Instagram, ẹ wá bá wọn ní orí Facebook.
Facebook.
Adéwálé Onípẹ̀dé náà ní Facebook handle bàbá wa.
Onípẹ̀dé.
Ẹ jẹ́ kí n máa fi lè dágbére. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kì í dùn kó pọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ oge. Ẹ̀ tó bá ti jọ́bẹ̀ oge kò lè pọ̀ láéláé. Kí ló ṣẹlẹ̀? Ẹ yóò dá mi lójú pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì mú nínú gbogbo ọ̀rọ̀ tèmi àti bàbá àtijọ́ ń sọ látòtòórọ̀ àti ṣe àtótónu tó pọ̀ léni. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan. Tẹ́ bá fẹ́ pàdé mi náà, ẹ pàdé mi lórí gbogbo social media handle mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, Facebook, Instagram, YouTube àti gbogbo ibi tẹ́ bá ti fẹ́ rí mi, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo àwọn èròǹgbà yín ṣọwọ́, bẹ́ẹ̀ náà la máa rí bẹ́ẹ̀. A dẹ̀ máa dá yín lóhùn torí pé àwa kì í fi ojú pa èèyàn rẹ́ ní Kaftan Television Yorùbá. Mo ti wá ń dágbére pé eré àtayọ̀ ni màá pàdé yín láàárọ̀ la. Bàbá wa máa fi ohùn wọn dágbére náà fún wa ní ààbọ̀ ìṣẹ́jú bóyá kẹgbẹ́ ńlẹ̀.
Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi forever. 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 Gbogbo ayé mi ni ó fi yìn ọ́ o bàbá mi. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi forever. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́ o Olódùmarè. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi forever.
Ní Kaftan Television Yorùbá, ìyìn rẹ kò ní tán lẹ́nu àwa forever. Bàbá, ẹ bá ń juwọ́ sáwọn ará ilé kẹ́ sọ pé eré àtayọ̀
Iye lásán lọ la máa fi pàdé o.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.